Ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ gidi gan láti àná tí mo ti ń rò, torí kíní yẹn táwọn wò tẹ́lẹ̀ ni pé irú nǹkan bí ò lè délẹ̀ Yorùbá, pé etí lobìnrin fi ń gbọ́ ohùn orò. Ó ti wá dé báyìí. Eré bí ó ṣe jẹ́ pé àṣemọ wọn ni wọ́n ti ṣe.
Tọ́ èèyàn mi nílé, ẹ wò, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ yìí, ó lágbára, and a lot of people ló ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí nǹkan tó dùn yàn dọ́kàndọ́kàn ni. Níbo là ń pé, because the question that a lot of people are asking is that níbo là ń bá yàrá lọ, níbo là ń bá a lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí àti nílẹ̀ Yorùbá? Tí nǹkan bá ń rí báyìí, ẹ jọ̀ọ́, báwo ni ọjọ́ ọ̀la tá à ń lérògbà rẹ̀, báwo ló ṣe máa tètè dé? Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ẹ wo àwọn tí wọ́n jí gbé, àwọn ọmọ kékeré mọ̀ wá ń bẹ́ẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ òòjọ́ wọn. Àwọn àgbàlagbà náà, ẹ wo ẹni tí wọ́n pa. Ẹ wo Mẹ́wòláká sọ̀rọ̀, wọ́n tẹnu bọ̀rọ̀. Ìyẹn gangan la máa concentrate lé lórí nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á farabalẹ̀. Ó lágbára. Ẹ ń bá ní ọ̀rọ̀ yìí kò kàn òun dandan báyẹn, kò sí nǹkan tó kàn òun. À, ẹni yẹn ò mọ nǹkan tó ń ṣe ni o. Tó bá ní kò kàn òun, à. Òkè Ọya la ti ń gbọ́ pé kíní tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ló wá ti di tó ti dé ọ̀dọ̀ wa ń bí báyìí, nísàlẹ̀ ń bí báyìí. À, ó yẹ ká múra sí i ni o. Ètò ààbò tó ti mẹ́hẹ, ó yẹ ká múra sí i ni o. Àwọn ìjọba bọ́n bá ń gbìyànjú títí wọn, ó yẹ káwa náà ká gbìyànjú tiwa o. Bá bá ti rí anything, ká tètè raise alarm. Nítorí àwọn ìjọba gan, nǹkan tán fẹ́, ara nǹkan tán fẹ́ nìyẹn, k'Ọlọ́run mọ̀ ṣàánú wa. Ẹ wo, ó lágbára. Alájà Mẹ́wòláká sọ nǹkan tó pọ̀ dáadáa tí mo dẹ̀ fẹ́ ká farabalẹ̀. Ẹ jẹ́ ká jókòó, ká relax, ká gbọ́ nǹkan tán sọ nítorí wọ́n tú pẹ́rẹpẹ́rẹ àwọn àṣírí kan. Ó lágbára o. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ láti bí báyìí.
Mo kí gbogbo yín.
Yes o.
Afẹ́ní bá máa parọ́, àbẹ́ní bá máa tan rẹ̀ ló máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa àwọn olùkọ́ àti àwọn ọmọléèwé tí wọ́n jí gbé wípé kò dùn òun, wípé kò bà òun lẹ́rù.
Pé kò kún.
Kì í ṣe wípé kéèyàn báyàn kẹ́dùn nìkan, kéèyàn gan dárò ara ẹ̀. A kú dárò ara wa. Torí tẹni tó dé la rí.
Bẹ́ẹ̀ ni o.
Kò sẹ́ni tó mọ tẹni tí ń bọ̀. Ṣé rí ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, kò yọ olówó sílẹ̀, kò yọ tálíkà sílẹ̀, kódà kò yọ olóṣèlú sílẹ̀.
Ká ṣe ọkọ
Ẹni tí òṣèṣèlú tó lóun ò bá wọn dá sọ́rọ̀ òṣèlú, kò yọ sílẹ̀.
Anybody ni.
Anybody can be a victim of this. Ẹ notice tẹ́lẹ̀ ni.
Chai.
Ìgbà kan, àwọn tó kọ́kọ́ wà nínú oko tó ń dáko ní ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ sí, tó máa ya bo àbá wọn, tó máa pa wọ́n, tó máa kó wọn lọ́mọ lọ, tó máa kó wọn láya lọ, tó máa kó wọn lọ.
oko wọn,
Nígbà tó yá, wọ́n kúrò nínú igbó, wọ́n bọ́ sórí express. Wọ́n kúrò nínú igbó, wọ́n bọ́ sórí express. Ẹni bá ti travel báyìí, wọ́n á kidnap wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe kinní. Àwọn èèyàn ń sọ wípé ẹ mọ́ travel o, ẹ mọ́ lọ lé ọdún o. Ó tún yá o, wọ́n lọ ń káwọn èèyàn mọ́lé. Àdìtú Olódùmarè, you called me, I picked your call, but it was some children ni mò ń gbọ́ voice wọn. I picked it. Bóyá ẹ dẹ̀ press phone tẹ́ ẹ mọ̀ wípé ẹ press phone. You understand? Wọ́n bọ́ sínú ilé wọn lọ jí ní ìsìn. Àwọn ọmọ ò safe wọn. Wọ́n ti ń lọ churches.
Wọ́n ti ń lọ mosque.
Wọ́n ti ń lọ kìíní, so nowhere is safe. Kò sí ọ̀rọ̀ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ mi kúkú ń travel. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe ọ̀rọ̀ wípé Ọlọ́run ṣé mi ìṣàgbẹ̀.
Kì í ṣe inú oko ni mo wà, ìgboro ni mo wà.
Àbí Ọlọ́run ṣeun, Mi ò kí jáde.
Ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ wípé Ọlọ́run ṣe, church ni mo máa ń lọ, mosque ni mo máa ń lọ. Anybody can be a victim. Nigeria, ó ti wá di wípé Nigeria can happen to anybody. Ọ̀nà má jẹ́ kí Nigeria burúkú happen sí wa.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà burúkú happen sí wa o. Ẹ jọ̀ọ́, bá wa like.
Ibi làwọn tó ti gbéyàwó IG nígbà yẹn, ìyàwó senator, gbogbo wọn. So ẹ jọ̀ọ́, I'm not here to pass any blame. If you are expecting me to start cursing a government, ẹni bá bọ́ síta báyìí, tó bá gbé ring light, tó bá bẹ̀rẹ̀ sí ní bújọba, kò mọ ohun tó ń ṣe ni, kò mọ ohun tó ń sọ ni.
Ah, no. That's not the best thing.
Ó kàn ń kì í ṣe, má jẹ́ kí n sọ pé kò mọ ohun tó ń ṣe, bóyá transfer of aggression, bóyá ìtara, bóyá ìkanra, torí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan náà la máa hold responsible. But tá a bá ní ká wò ó, àti president, àti gómìnà, àti senator, àti House of Assembly member, àti local government chairman, àti councillor, àti àwọn ọmọ ìlú gan, ọ̀rọ̀ ti di ó ti kan gbogbo wa báyìí o.
Gbogbo wọn náà ni ò safe.
We can't keep complaining. We can't continue to shift blame, to pass blame. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè bí èèyàn nínú, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi fojú wò ó. Tá a bá ń sọ̀rọ̀ báyìí, dọ́là ṣáà ti stable, ó lè má wálẹ̀ tó bá ṣe fẹ́ bò ó stable lẹ́nu ọjọ́ 3 yìí, láti bí oṣù bíi 2, even gan 3. Tá a bá ní ká wo project, àwọn ìjọba ń ṣe big project.
Wọ́n ń gbìyànjú tí wọ́n.
Ẹni bá ń travel á máa rí gbogbo àwọn federal highway tó ń ṣe ní ìrírú ọ̀nà yẹn rí, àwọn ọ̀rọ̀ tán, ọ̀nà tó ń concrete. Ẹlòmíì lè máa mọ̀ tó mọ concrete o, kankéré. Wọ́n ń kankéré ẹ̀ ní nígbà tó bá kankéré ẹ̀, wọ́n á tún dọ̀dà sí i. Láwọn apá ibì kan iná da, lápọ̀dọ̀ tiwa iná ò da o, mi ì lè parọ́, iná ò tí ì da lápọ̀dọ̀ tiwa. Oúnjẹ cheap o, oúnjẹ cheap, àfi tá a bá kódà ó cheap débi wípé àwọn àgbẹ̀ gan wá ń bínú báyìí wípé oúnjẹ ò pay wọn, kí iṣẹ́ àgbẹ̀ ò pay wọn. The major ìṣòro tá a ní, the major ìṣòro tá a ní tó ń báyàn nínú jẹ́, ẹ̀yin ìjọba wa, òun ni security.
Ẹ bá mi fẹ́ràn fídíò yẹn jọ, ẹ bá mi fẹ́ràn, ẹ bá wa subscribe náà.
Tó dẹ̀ jẹ́ wípé láti ìgbà ayé Goodluck Jonathan tí Boko Haram ti bẹ̀rẹ̀, títí dórí ayé Yar'Adua, tó fi dórí ayé Buhari, tó fi dórí ayé Jagaban, àti rí nǹkan ṣe sí i. A dẹ̀ ní dákẹ́, a nítorí pé ẹ bá wa da ọ̀nà, àbí oúnjẹ ti pọ̀, àbí dọ́là ti wálẹ̀, ó ti stable díẹ̀, economy fẹ́ máa stable díẹ̀, wípé a ní sọ̀rọ̀. Iye tó ṣe pàtàkì gan ni security yìí, kọ́nà ṣàánú. Ẹni bá kàn ló mọ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá lóòyẹ̀.
Ẹni kàn ló mọ̀ lóòótọ́.
Wọ́n dùn baálé ilé.
Ah!
Baálé ilé tó jí làárọ̀ tó lọ ṣiṣẹ́ tíṣà.
Ah!
Kò lọ ṣiṣẹ́ ní Chevron o, kò lọ ṣiṣẹ́ ní Shell company o, kò darapọ̀ máwọn ọ̀daràn o. Tí ò bá ṣiṣẹ́, àwa náà là á pè lọ́lẹ̀. Èló ni tíṣà ń gbà gan?
Ah! Àbí dábàá ní pé owó kan náà ń gbà.
Iṣẹ́ tó ní mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ dání jù níṣẹ́ tíṣà, bó tiẹ̀ jẹ́ wípé kò lówó lórí. Ó mọ̀ lọ́bẹ̀, kò mọ̀ dé. Ìgbà táwọn ẹbí ẹ̀ máa rí gbẹ̀yìn, orí íńtánẹ́ẹ̀tì náà mà ti rí tán dú bàbá wọn. Ẹ wà àwọn ọmọ ọdún 2, ọmọ ọdún 1 tó wà ní kindergarten, tó wà ní crèche, tí wọ́n kó ní school.
Tó gbé wọn náà.
Ẹni gbé ọmọ ẹ̀ lọ school láàárọ̀, kó fẹ́ lọ gbé lẹ́sàn-án kan, ní kidnapper ti kó wọn lọ. Ó lágbára o. A dẹ̀ ń gbọ́ táwọn ọmọ yẹn ń ké, àwọn ọmọ kéékèèké nínú kòkòrò, nínú ẹ̀fọn. Ẹni tó dùn la rí, ìmí á kú síbẹ̀.
Ìmí àti kú lójú ọ̀nà gan.
Ẹlòmíì ní medications tó ń lò tó jẹ́ wípé kò gbọ́dọ̀ miss.
Ọmọ mi ó ní oògùn tó ń lò. Ọmọ mi á mú germs, ọmọ mi á mú infection, á mú kíni, á dẹ̀ kékeré, á kú síbẹ̀. Ọmọ mi mọyàn lọ́wọ́. Ẹni bá wo fídíò yẹn lánàá tó bá lóun sùn mọ́jú, á jẹ́ wípé ó ti kúrò léèyàn, ó ti dẹ̀wọ̀n. Kò sẹ́ni tó máa wo fídíò yẹn lánàá tó máa sùn mọ́jú.
Ẹ bá wa fẹ́ràn fídíò yẹn jọ, ẹ bá wa subscribe, ẹ like.
Kí lọ́nà àbáyọ? Níbo làwọn aráabí ti wá?
Àwọn ará òkè ọbẹ̀ náà ni.
Àwọn èèyàn ń bú àwọn bloggers, wọ́n ń bú àwọn speakers wípé wọn ò sọ̀rọ̀, wípé tó bá jọ̀rọ̀ ìdílé, tó bá jọ̀rọ̀ ọkọ àbíyàwó, tó bá jọ̀rọ̀ ìjà èèyàn méjì, wípé wọ́n á sọ̀rọ̀, wípé ṣùgbọ́n ní ìsìn wípé wọ́n jí èèyàn lọ lọ́yọ̀ọ́ pé àwọn kì í ṣe pé wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ìjà.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ni àmọ́ lè tá a máa sọ tá a fi máa rọ́ràn. Kì í ṣe ìjọba wa o. Ìjọba Tinubu ò sọ wípé kọ́ má criticize òun o. Defamation náà làwọn ò fẹ́. A bẹ̀rù ìjọba wípé tá a bá sọ̀rọ̀ pé wọ́n á gbé wa o. Tá a bá a bẹ̀rù ìjọba. Tinubu ò ní ká má sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ sí, àmọ́ ẹni tó jẹ́ kidnapper láàrin àwọn neighbors wa, àmọ́ ẹni tó jẹ́ kidnappers láàrin àwọn alábàágbé wa. Ojú la rí, àmọ́ kidnappers, nítorí wípé olè ilé ló ń ṣílẹ̀kùn fún tìta. Àmọ́ ẹni tó ń ṣagbódegbà fún àwọn ajínigbé. Òun lọ́pọ̀lọpọ̀ fi dákẹ́ tí wọ́n lè sọ̀rọ̀ wípé tóun bá sọ̀rọ̀, tó bá dọ̀la tán bá jí òun gbé náà, ta ló fẹ́ gbà òun? Hmm? Ta ló fẹ́ gbà òun? N tó ṣe tó ní kálukú fi dákẹ́ nìyẹn. Kì í ṣe wípé olúkálukú ń sọ wípé kò kan àwọn àbí wípé anybody ò serious. Everybody serious. Èmi gan, kí n tó sọ báyìí, mo ti rò ó rò ó rò ó rò ó pé ìwọ Ọlọ́run máa ṣàánú mi. Èmi tó jẹ́ pé inú oko ni màá wà tí màá máa yan gàrí, tí màá máa ta gàrí, ìwọ Ọlọ́run máa ṣàánú mi, má má jẹ́ ń ṣì sọ. Ta ni ó gbà mí? Ọlọ́run ni mo ní. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe wípé àwọn speakers wípé wọ́n dágunlá pé wọn ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ̀rùtẹ̀rù là ń sùn, tẹ̀rùtẹ̀rù là ń jí. Ẹ̀ o ò lè wọ commercial transport, private transport gan. You understand? You understand? Private tiẹ̀ gan. So you don't know who is who. You don't know who is who. Nǹkan tó ń bà wá lẹ́rù ni. Àmọ́ ẹ̀yin ìjọba wa náà la máa bẹ̀. Ikú yìí ń pọ̀ jù, òfò yìí ń pọ̀ jù, àdánù yìí ń pọ̀ jù. Ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ wò ó, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣàkíyèsí, ẹ̀yin ìjọba wa. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ bá wa mójútó, ẹ̀yin ìjọba wa. Ṣé rí ọ̀rọ̀ kidnapping yìí, àfọwọ́fà pọ̀ jù ń bẹ̀ o, àfọwọ́fà pọ̀ jù ń bẹ̀. Ṣé rí àwọn kan tí wọ́n bá ti fẹ́ múra ìbò dídì, wọ́n máa ń múra ẹ̀ sílẹ̀ bí ẹni lójú ogun ni. Wọ́n máa ń múra ẹ̀ sílẹ̀ bí ẹni wípé kàkà kéku má jẹ sèsé, á yà fi ṣàwàdànù. Wọ́n á wá kó àwọn jàǹdùkú wọlé, àwọn kò gbọ́dè, àwọn kò gbọ́ wá ń pa ọ́ ní neighboring countries. Wọ́n á wá kó ammunitions lé wọn lọ́wọ́, àdá, ọ̀bẹ, ìbọn. Ẹ lọ gbápótí ìbò, ẹ lọ pa wọ́n kan, ẹ lọ kojú àwọn jàǹdùkú tiwọn náà. Nígbà tí ẹ bá ṣe gbogbo ìyẹn tán, tẹ́ kó bọ́n lé wọn lọ́wọ́, nígbà tẹ́ ẹ bá wọlé ìbò, ìbọn tẹ́ ẹ kó wọn lé wọn lọ́wọ́, kí lẹ ní kán fi ṣe? Oògùn egbògi olóró tẹ́ ẹ tà fún, tẹ́ ẹ kó fún wọn, kí lẹ ní kán fi ṣe? Ẹ wá wọ inú ilé ìjọba, If you are senators, ẹ lọ National Assembly. Tẹ́ bá jẹ́ governor, ẹ lọ governors house. Tẹ́ bá jẹ́ president, ẹ wọ Aso Rock lọ. Ẹ wá gbàgbé àwọn ẹrú ikú tẹ́ kó wọ ìlú. Àwa náà máa máa dà láàmú. Ìbọn yẹn náà fi máa wá máa wò wípé kí la tún ṣe la lè ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ adigunjalè, wọ́n á bẹ̀rẹ̀ ìjínigbé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní di just to get your attention. Àwọn tí wọ́n jí gbé, àwa kọ́ la ṣẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ kó wọn wọ̀lú, tẹ́ ẹ abandon wọn, ni wọ́n fẹ́ get attention yín with by all means. Ṣùgbọ́n àwa tá a mọ̀gbà tẹ́ ẹ rà, àwa là ń san. Àwa tá a mọ̀gbà tẹ́ ẹ jọ ṣe deal, àwa là ń forí ko. Ẹ̀yin ni erin méjì, àwa ni koríko abẹ́ tó ń jìyà rẹ̀. Àbí kí ló kan ti tíṣà? Kí ló kan ti ọmọ iléèwé, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 6 tó lọ iléèwé? Kí ni ti tíṣà tó ń gba 30,000 lóṣù? Kí ló mọ̀? Deal wo ló ṣe? Owó wo ló ní tó fi jẹ́ wípé òun ni adigunjalè àbí ajínigbé máa ronú rárá, just to get your attention, wípé ńgbà tẹ́ ẹ̀ bá lálàáfíà, ẹ̀ tún wá bá wọn? Ohun tó ṣẹlẹ̀ sí tíṣà yẹn lánàá báyìí ni wípé bóyá after few days tán ti dúró wípé ẹ san ransom kẹ́ ẹ wá gbà wọ́n, wọ́n fi ẹni ẹlẹ́ni jófin, wọ́n dúnbú ẹni ẹlẹ́ni lóòyẹ̀, kẹ́ lè mọ̀ wípé àwọn máa pa wọ́n ni. Ẹ wo ìyàwó máa yẹn, ipò wo ló wà? Ẹ wo ọmọ máa yẹn, ipò wo ló wà? Bóyá máa yẹn ní ìyá láyé, bóyá ó ní bàbá láyé. Can they ever get over it lórí nǹkan tí máa yẹn ò mọ̀ dí, lórí nǹkan tí máa yẹn ò rà ń bẹ̀, ó sanwó ẹ̀ pẹ̀lú ẹ̀mí ẹ̀? Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì ti Kwara. Àwọn mẹ́ta máa bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Àwọn family tí lóòótọ́ a ti gbàgbé, a ti move on. Àwọn family tí èèyàn mẹ́ta lára ibi tí àwọn èèyàn mẹ́ta yẹn wà, wọn ò máa lè get over it láíláì. Ṣé ẹ ti Fèyí Sára Táíwò, ó ní Ọmọlọlá rọra sọ̀rọ̀. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rù ń bẹ everybody. Fèyí Sára yìí kì í ṣe pé kì í ṣe wípé ó ń halẹ̀ mọ́ mi báyìí. Ìfẹ́ mi ló ní, ìfẹ́ mi ló ní. Ẹ̀rù ń bà bí mo ṣe ń sọ̀rọ̀. N tó ń ṣẹlẹ̀ sí everybody nìyẹn. Ẹ̀rù ń bà wá. Ṣé ẹ rí báyìí? Fèyí Sára Táíwò, àwọn ọmọ tiẹ̀ náà ò ní ṣì sọ o. Àjálù ibi, ìṣẹ̀lẹ̀ ibi kò ní ṣẹlẹ̀ sí. Mo mọ̀ pé ìfẹ́ mi ló ní, ṣùgbọ́n bóyá tá a bá analyse ẹ̀ dáadáa, bóyá yí àwọn èèyàn ni, bóyá yí àwọn èèyàn ni. Eléyìí ní you are a Muslim, this is what the Quran teaches, Hadith and Muhammad. Kí ló yé mi? Nǹkan tó ń sọ ò yé mi ń bẹ̀. You understand? Tábà wá sọ̀rọ̀ báyìí, ṣé ká máa wò kí nǹkan bàjẹ́ ni? Nítorí náà mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá gbà. Mo mọ̀ wípé ìjọba ò like láti máa san ransom. Mo mọ̀ wípé wọn kì í fẹ́ san ransom. Òfin gan, òfin Nàìjíríà ò fààyè gbà á. But mo wá fẹ́ bẹ̀ yín, àmọ́ àwọn tó ń ṣe iṣẹ́ ibi yìí, ṣùgbọ́n kinní kan dá wa lójú, àṣẹ wọn. Kinní kan dá wa lójú, àwa masses kọ́ la ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n àwa là ń jìyà rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, a desperate situation require desperate measure. Tó bá jẹ́ wípé ẹ máa pe àwọn people yìí, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, mi sọ pé ẹ mọ̀ wọ́n, tẹ́ ẹ bá máa ní round table talk, àbí ó wá dàbí ẹni pé mi ìfẹ́ bá wọn bú Gúmì gan mọ́ báyìí. Gúmì tá à ń pè ní kidnapper àbí kinní kan, sympathizer. Ó dàbí ẹni wípé kó má jọ̀rọ̀ Gúmì gan la máa wá tẹ̀lé báyìí.
Torí à ń bú Gumi báyìí, à ń bú mi, ó ní kán pè wọ́n, kán ṣe round table talk, kán béèrè ohun tó ń fẹ́, kán ṣe ohun tó ń fẹ́ fún wọn. Bóyá tiẹ̀ náà la máa ṣe, bóyá kó má jẹ́ pé Gumi gan báyìí, kó má jẹ́ pé òun ló lótọ́ ìlú tá a rò pé ìkà ìlú ni. You understand? Bóyá gbogbo ohun tó bá gbà, ohun tó bá fẹ́, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ológun dúdú, ológun dúdú, ṣé ológun dúdú, ṣé bàbá ológun dúdú kan náà ni ẹni we need to separate or for military to take over? Èmi ò sí lára àwọn tó sọ bẹ́ẹ̀ o. Èmi ò, ẹ má tún ẹni bá pè fún military take over is tantamount to treason àbí kínní. Mi ò ṣe o. Mẹ́lẹ̀ ni àgbà mi ọ̀sẹ̀ ni mo ní, Ọlọ́run ni mo ní o. Mẹ́pè fún military take over o. Méde wí kí Nàìjíríà pín o. Security n tí mo bá wá ni wípé kí ìjọba bá wa wá nǹkan ṣe sí. Ẹ má dẹ̀ dá sí dáadáa. President, governors, local government chairmen, senators, aráàlú, let all hands be on deck. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, bóyá kẹ́ ẹ pè wọ́n fún round table talk. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ wọ́n, bóyá àbí ẹ kàn yé mi. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Bóyá kẹ́, because we are dying. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ibi bá ṣẹlẹ̀ sí kò ní mọ̀ wípé ìjọba ń ṣe construction kan láti Àbújá dé Èkó o. Kò ní mọ̀ bóyá wọ́n ń la ọ̀nà kan láti Badagry dé Sokoto o. Kò dẹ̀ ní nǹkan tó kàn pẹ̀lú wípé dollar stable o. People are dying every day. Blood, wọ́n shed blood lójoojúmọ́. Àwọn èèyàn ń rìn, wọ́n ń rá lójoojúmọ́. Ẹ mọ̀ the funniest thing, ẹ mọ̀ the funniest thing, n tó tún wá burú jù bẹ́ẹ̀, àwọn èèyàn wa ti wá ń gbàbọ̀dè fún wa. Ṣé mo pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ à máa ní Fúlàní herdsmen? Nísìnyí, àti Ìgbò àti Yorùbá àti Haúsá ni kidnappers nsìn. Ẹ mọ̀dí àwọn tiwa tí wọ́n á rí wípé àwọn tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, wọ́n mú jẹ. Wọ́n àwọn kan, àwọn ọmọ tó ń ṣe yahoo gangan, àwọn gan ti ń kóra wọn jọ wípé ó dàbẹ́ ni pé kidnapping tún pay o. Tí wọ́n bá arrest kidnapper ní agbá ọ̀dọ̀ wa ń bí, you be amazed láti rí wípé Christian, Igbos, Yorùbá wà láàrin wọn. Kí ló dé ẹ̀ fà á? Kí ló dé ẹ̀ fà á? Wọ́n realize wípé àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ lákọ̀ọ́kọ́, wọ́n mú jẹ. Táwọn náà bá ti ń gbọ́ wípé 100 million, 50 million, 500 million làwọn kan máa ń gbà ní àwọn kidnapper máa gbà, àwọn náà lọ ń ṣe é. So tá a bá ní kò kàn wá, kò kàn wá, kó tó di wípé àwọn student wa tán wà ní higher institution, wọ́n á wá máa kóra wọn jọ, wọ́n á sọra wọn di kidnappers. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan gangan nìyẹn. Ewu ń bọ̀ o, kódà ewu tiẹ̀ ti dé. Kó tó di wípé àwọn youth wa máa wò wípé òkèé, kó tó di wípé, ṣé mo pé à ń pariwo cultism, kó tó di wípé àwọn ọmọ cult àwọn máa kóra wọn jọ wípé ẹ jẹ́ káwa náà di kidnappers, owó wà nídìí ẹ̀, kó tó di wípé gbogbo ọmọ tún wá di kidnappers mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin ìjọba, bẹ̀yìn, ẹ tún ti ń campaign báyìí, ẹ ti ń ṣe primary election, ẹ ti ń sọ wípé ẹ fẹ́ lọ fún second term, third term. Ẹ tún tún ń pariwo, àwọn kan tún tún sọ wípé àwọn ló kàn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa suspend ẹ, ẹ dá sọ́rọ̀ wa. Àwa tó ń jí gbé yìí náà la máa lọ tẹ̀ka, la máa lọ dìbò. Àwa yìí náà lẹ máa ní ká lọ, àbí nígbà tó bá yá báyìí, kí lorúkọ NOA, National Orientation Agency, wọ́n á bẹ̀rẹ̀ sí ní orientate wa pé ká lọ gba káàdì ìdìbò, ká tẹ̀ ká. Ṣé ẹ̀yin tẹ́ lè gbà wáyé náà la tún máa tẹ̀ka fún lẹ́lẹ́kejì? Àwa yìí náà ni ẹ nídìí wà. Àwọn yahoo boy ti bínú, àwọn yahoo boy ti bínú, wọ́n ní má dárúkọ yahoo boy. Iṣẹ́ ti rí wípé a ti ń nana nígbà tó jẹ́ wípé everybody ló fẹ́ spray owó. Ṣó ti mọ kíkì? Ṣó ti mọ kíkì? Ṣó ti mọ kíkì? Ṣó máa náwó yẹn tán? Ṣó máa náwó yẹn tán? Àbẹ́ mọ bọ́ ṣe náwó ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá mú, tí o bá mú 50,000 dání, o lè fi 2 hours ná níwájú eléré, kó máa fi mọ lẹ́yọ kọ̀ọ̀kan. Á kí ẹ̀ sílé bàbá ẹ̀, á kílé ẹ̀ sí ilé ìyá ẹ̀. Ní ìsìn, ìwọ tó o bá tí ì gbé bale 1 million tán wrap ẹ̀ sínú nylon, kó máa gbé sí fún olówó báyìí, kó máa gbé fólówó báyìí, kán máa kà ó di ní ó di èké, ó tí ì náwó. Gbogbo ẹ̀ náà náà ń ṣò lórí social media bẹ́ẹ̀ yẹn, kán máa ná, kán máa ná. You understand? Ọ̀nà ìgbà wo làwọn ọmọ ò ní nǹkan bàjẹ́ lọ? Kí ni gbogbo ẹ̀ ń dàrú lọ, gbogbo ẹ̀ ti fọ́ jù. Ẹ gbà wá, ọ̀fọ̀ ńlá ló ṣẹ̀lú yìí o, àjálù ńlá ló ṣẹ̀lú yìí o. Kì í ṣe Ọ̀yọ́ nìkan ni àjálù ńlá ìjálù o. Gbogbo Nàìjíríà, bí Yorùbá, bí Haúsá, bí Ìgbò ló jálù o. If our children and our teachers can go to school in the morning and we are scared that probably come out it, they will probably kidnappers had come and pack them all, or bóyá kìíní kan àti kìíní, then Nigeria is in trouble. Ẹ rántí, wọ́n sọ wípé àwọn military wa pé wọn capable, pé ọwọ́ wọn ò ká láti tackle nǹkan tó wà ńlẹ̀. Now that the American military tó tún join báyìí, nothing to show for it again, nothing. Ó tún wá ń worst sí ni, ó tún wá ń worst sí ni. Broad daylight, kí kidnapper díẹ̀ máa kó èèyàn sínú mọ́tò láàrin ìgboro, níbi tọ́lọ́pàá wà, tí Àmọ̀tẹ́kùn wà, tí DSS wà, tí sójà wà, tí vigilante wà. Kí wàá ní bọ́ǹbù tán ní Trump jù sí ibìkan ní Kwara? Kí ni láríjà ẹ̀? Kí ni? Ẹ́ mi ìmọ̀ nǹkan tó yẹ kí n sọ, mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Ìwọ̀nba tí mo sọ yìí gan, ẹ̀rù ń bà mí. Ìwọ̀nba tí mo sọ yìí, àyà mi ń já, because bí ìgbà téèyàn bá mọ̀ọ́mọ̀ tó lajú ara ẹ̀ sílẹ̀, tó fi rẹ̀ sínú ewu ni, torí àmọ́ ẹni tó jẹ́ gan, àmọ́ ẹni tó ń gbàbọ̀dè fún wa, bí ìjọba ni, bí security personnel ni, bí àwọn aráàlú ni, àmọ́ ẹni tó bá jí gbé gan, tó bá padà káàkiri, ọ̀pọ̀ ni wọ́n jí gbé tó yẹ pé àtòkú àtàyè tó yẹ pé tó bá tún gbowó, wọn tún ní rí wọn dá padà. Ọ̀pọ̀ bàbá ni ò lójú ó rí, ọ̀pọ̀ obìnrin ni ò lójú ó rí, ọ̀pọ̀ ọmọ ló ti sọnù tá à mọ̀ bọ́n ṣe rìn. Àwọn tó padà wá gan, their life never remained the same again.
Ohun tójú wọn rí ń bẹ̀, wọn ò lè sọ. The trauma lives with them forever. Ọmọ ọdún 2, ọmọ tó sì ń change diaper ẹ̀, ọmọ tó sì ń mu Golden Morn. Ah, ìwọ Ọlọ́run, lásìkò òjò yìí nínú igbó, òtútù àti rọ́sọmọ mi láyà. Ah, ìwọ Ọlọ́run, jọ̀wọ́ bá wa wo orílẹ̀-èdè wa sàn. Ìwọ Ọlọ́run, jọ̀wọ́ bá wa wo orílẹ̀-èdè wa sàn. Ìwọ Ọlọ́run, jọ̀wọ́ bá wa dá sọ́rọ̀ Nàìjíríà. Wàhálà yìí pọ̀, ọkàn àtọmọdé àtàgbà ò balẹ̀. Ó mọ̀ bẹ̀rẹ̀, ó mọ̀pin kínní. Èyí ń pọ̀ jù. Ìwọ Ọlọ́run, ṣàánú wa. Ṣàánú ọmọdé, ṣàánú àgbà, ṣàánú onílé, ṣàánú àlejò, ṣàánú ọkùnrin, ṣàánú obìnrin. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí náà, Ọlọ́run bá wa yí wọn lọ́kàn padà. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn politician náà ni wọ́n fi wá play chess, tán sọ wá di pawn in the game of chess, tó jẹ́ wípé opposition, tí opposition ò bá learn láti criticize mọ́, tó jẹ́ wípé opposition wá ti learn láti destroy, so that àwọn tó wà ń bẹ̀ wọ́n á di aláìmọ̀ọ́ṣe, tó wá jẹ́ pé ẹ̀mí wa ni wọ́n fi ń ṣe, wọ́n fi ń ta káìtì. Ìwọ ló gbà wá lọ́wọ́ Abacha lọ́jọ́sí, ebó sì wà lórí ìtẹ́ láì yọ̀dà, láì yọ̀bọ̀n. Ìwọ náà ló gbà wá lọ́wọ́ Ebola lọ́jọ́sí, nítorí pé o mọ̀ pàgbára wa ò ní í ká. Ìwọ ló jẹ́ kí COVID dà wá láàmú. Ìwọ náà dìde ìrànlọ́wọ́ fún wa. Ó ní tí àwọn èèyàn mi tí a forúkọ mi pè, tí wọ́n bá wọ́n bu ara wọn, tí wọ́n bá rẹra wọn sílẹ̀, tí wọ́n bá bẹ̀ mí, tí wọ́n ké pè mí, tí wọ́n sì tọrọ àforíjì, ó ní èmi ò foríjì wọn, èmi ò sì wo ilẹ̀ wọn sàn. Ọlọ́run wá wo ilẹ̀ wa sàn. Nàìjíríà, àdúrà kò mọ́ ọ lórí, k'Olúwa gbàṣẹ lọ́wọ́ ogun èṣù tó ní ọ lára, kórí rẹ̀ má gbàbọ̀dè kí o gbà àtúnṣe. Ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Orílẹ̀-èdè mi, àdúrà kò mọ́ ọ lórí, k'Olúwa gbàṣẹ lọ́wọ́ ogun èṣù tó ní ọ lára, kórí rẹ̀ má gbàbọ̀dè kí o gbà àtúnṣe. Ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn Mùsùlùmí, ẹ gbé àgé, ẹ ṣàlùwàlá, ẹ rùkú, ẹ sùjúd, ẹ gbé ọwọ́ sókè, ẹ bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run wo ilẹ̀ wa sàn. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ pe Ọlọ́run, ẹ bẹ̀ Ọlọ́run. Ó ní tí àwọn èèyàn mi tí a forúkọ mi pé bá kóra wọn jọ, tí wọ́n ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn ní tòótọ́, tí wọ́n ké pè mí, ó ní èmi ó dáríjì wọn, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Kí Ọlọ́run ṣàánú fún wa, kó wo ilẹ̀ wa sàn. Gbogbo ẹ̀yin àgbààgbà, ọmọdé lọ́kùnrin, ẹ dìde. Ẹ̀yin olórí wa pátápátá, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí i. Tó bá ti bu yín lọ́wọ́, ẹ ké pe Ọlọ́run. Ogun kan ò lè le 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 kọ́lọ́run má ṣe. Our military personnel are dying. Ṣé rí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń sọ wípé àwọn sójà wa, àwọn tí ẹ bá rí àwọn videos kọ̀ọ̀kan, in fact, wọn jẹ́ káwọn videos kan jáde ni. Tí.
Tí ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ológun wa, àwọn soldiers wa, ọmọ yín náà ò ní sọ wípé òun fẹ́ lọ join recruit sójà kẹgbà láéláé. Wọ́n pa wọ́n pẹ́pẹ́pẹ́, wọ́n kú lọ́wọ́wọ́ ni. And the painful aspect is we do not appreciate, neither do we celebrate them. Kí ilẹ̀ ìní tó mọ́, ó lóye àwọn sójà tó ti kú nítorí wípé kí èmi àti ìwọ ká lè sùn, ká hanrun. So ẹni bá ń bú àwọn Nigerian soldiers, kò mọ ohun tó ń sọ o, kò mọ ohun tó ń sọ o. They are dying. Wọ́n á mú sójà míì, wọ́n á dúnbú ẹ̀ bí ẹni dúnbú ẹran. Salary wọn kò tó ti PA governor. Salary àwọn tó ń kú nítorí tèmi àti ìwọ kò tó ti councillor àdúgbò yín. Àwọn ìyàwó wọn, ọmọ wọn ò rí owó. Àwọn ìyàwó wọn, wọn ò ní ọbẹ̀ nínú ìkòkò tán fi máa jẹun. Ọmọ wọn kò rówó lọ private school. Inú yàrá kan ni ìyàwó àtọmọ wọn wà ní barrack. Àwọn ìyàwó wọn ló ń gbin úgú, ló ń gbin gbúre, ló ń gbin ẹ̀fọ́ tí èmi àti ẹ̀ ń ná ní ₦5, ₦10, 5 kọ́bọ̀. So kó tó blame Nigeria soldier, ask their relations. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí bàbá wọn ti bá ogun terrorist lọ, àwọn ọmọ wọn ń ṣaṣẹ́wó kí àwọn àbúrò wọn tó kù lè róúnjẹ jẹ. So do not blame Nigerian soldiers. They are trying their best. Omi pọ̀ ju ọkà lọ. Omi pọ̀ ju ọkà lọ. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ̀yin ìjọba wa. Ọ̀rọ̀ rẹ o. Governor Ṣèyí Mákindé, àsìkò yìí le. Ọlọ́run á fún yín ní agbára, okun, ọgbọ́n àti ìmọ̀ tí òye tẹ́ ẹ fi làájá. Governor Ṣèyí Mákindé, mi ò sí lára àwọn tó lè condemn ìjọba yín because you are trying your best. Everybody can see. You are one of the good governors we have in Nigeria. Yes, you are one of the good, if not one of the best. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti rí báyìí, á dàbẹ́ ni pé èèyàn ò mọ̀ ọ́ ṣe ni. Ẹ bá wa múra sí ọ̀rọ̀ yìí. Tómi bá fẹ́ pọ̀ jọkà lọ, ẹ bá wa seek external help. Ọlọ́run á gba agbára lọ́wọ́ àwọn tó fẹ́ tú ìlú mọ́ yín lórí. Ọlọ́run á fi àjùlọ hàn àwọn tí ó fẹ́ ba iṣẹ́ yín jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àwa èèyàn náà, mo fẹ́ ká rántí ọ̀rọ̀ Quran tó sọ̀rọ̀ tó ní Ọlọ́run ò ní change ipò àbí nǹkan tí èèyàn ń là kọjá bí kò ṣe wípé èèyàn gangan change èròǹgbà ẹ̀, ìwà ẹ̀. Kò yé yín, nítorí irú èèyàn bíi tiwa náà ni àwọn, ṣebí ara wa náà làwọn tó ń fogun jà wá. Gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe sọ, ó dìgbà tí àwa gan fúnra wa tí a bá change mindset wa, tí a change ìwà wa, tá a páyà àwọn Ọlọ́run ọba, tá a ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, tí a bẹ̀rẹ̀ sí ní páyà Ọlọ́run ọba, ẹgbẹ́ yẹn gan ní ipò àti situation yìí tó máa yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Quran.
Ẹ jẹ́ kí àwa tiwa náà torí tá a bá sọ tàwọn ìjọba, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa náà. Báwo la ṣe ń raise àwọn ọmọ wa? Kí ni èròǹgbà wa nípa owó? Kí ni mindset wa ní "I must get rich"? Ṣé ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí, a máa ń rí ẹni tó máa ń bú mi wípé oníranù, aláìnítìjú, onígàárí, níbi ní Nàìjíríà tá a ti ń fi legitimate hustling èèyàn búyàn? Nàìjíríà nìyẹn. Ẹlòmíà ní ó jẹ́ máa yan gàárì ẹ lọ, bí ẹni wípé nǹkan burúkú ni gàárì. You understand? Níbi ẹlò òun ló bá ẹlòmíì tán bá ní kó lọ kiri pure water, á lé mi aláwọn èèyàn á fóun ṣe yẹ̀yẹ́, á ní kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣàkà ojú tí òun á yá dọ́gbọ́n sí. Nígbà táwa náà bá stop láti máa worship owó, tá a bá stop láti máa worship ọmọ tó ń ṣìdí tó àbẹ́ẹ̀ rí àwọn tó ń sọ̀sọ́kútọ̀, tó ń ṣìdí, tó ń ṣàgbèrè, tó ń bayé jẹ́ ló ní followers jù. Àwọn ní page wọn wà monetize jù, àwọn náà dẹ̀ ń ka dollars jù, àwọn làwọn èèyàn celebrate jù. Ẹni bá sọ èyí tó sọ wípé, ẹni bá sọ̀rọ̀ wípé báyìí ṣe ń ṣe yìí ò dáa, àwọn làwọn èèyàn ń attack. So Àríkẹ́ Alájọ, ṣé o ti rí bẹ́yẹn? Sister mi tó jẹ́ pé very soon ó fẹ́ gba PhD ẹ̀, òun náà sọ wípé ó ń pè ní alájọ lásán lásán. Ẹ wo Òròkì Food, University of Ife, the greatest Ife ló náà lọ. Ògì ló ń package tó ń ṣe, tán bá máa sọ wọ́n á ní Dr. Ológì. You understand? Ó dìgbà tí àwa náà bá tú ọkàn wa ṣe, tá a tú ìròrí wa ṣe. Graduate ni eléyìí. Mo rí èèyàn kan tó ń bá mi sọ̀rọ̀, èèyàn kan ń bú èèyàn kan, ó ní inú ilé tó ń gbé tí ò ní POP. Mi ì mọ bí POP ṣe wá di nǹkan tí wọ́n fi ń determine success. Ẹlòmíà ní kò ní mọ́tò, ní ìmọ̀gbà tí mọ́tò di success. Kí Ọlọ́run kó tú ọkàn wa ṣe. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ sọ, ẹ má jẹ́ n ẹ wá gbọ́mọ yìí o, ẹ má bọ̀, ẹ wá gbọ́mọ yìí please, ibi iná ló wà yìí. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Gómìnà Ṣèyí Mákindé, bí mo ṣe ń sọ, Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á gba agbára lọ́wọ́ gbogbo ohun tó bá fẹ́ ba ìjọba yín jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa múra sí i.
Ah, ó lágbára o. Ẹ wo, Àròjinlẹ̀ náà sọ̀rọ̀ o, wọ́n tẹnu bọ̀rọ̀. Hey, ó lágbára. A máa gbọ́rọ̀ tí Àròjinlẹ̀ sọ ní ìsìn. Bàbá rẹ̀ ṣe ń gbọ́rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ má bá wa like, ẹ má fẹ́ràn rẹ̀, ẹ share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, káwọn èèyàn lè rí fọ́nrán yìí, nítorí àwọn ọ̀rọ̀ kan wà tán já tó jáde ń bẹ̀ káwọn èèyàn rí. Ẹ dẹ̀ bá wa subscribe so that kẹ́ lè máa rí àwọn frequent updates báyìí, bíi news báyìí. K'Ọlọ́run ṣàánú wa. Ìròyìn rere la máa gbọ́ o, àṣẹ Ọlọ́run. Bíbáyìí náà, bá a ṣe ń gbọ́ròyìn náà la máa gbọ́ròyìn rere. La máa gbọ́ròyìn rere. It is well. Ó lágbára o. Ẹ já gbọ́ nǹkan t'Àròjinlẹ̀ sọ jàre.
Ẹ kú déédéé ìwòye, ẹ̀yin tèmi. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé mi ò ṣe fídíò kankan lánàá rárá. Ìgbà tó máa dọwọ́ alẹ́, mo kàn tiẹ̀ post fídíò ìgbà tí mo lọ safari, tá a kàn rí àwọn zebra kan, pé kí page má kàn gbófo ni. Ọ̀rọ̀ àwọn bandit ajínigbé nǹkan kan tí wọ́n jí àwọn ọmọléèwé àti olùkọ́ gbé nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, níbi tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mò ń gbé. Ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ gidi gan láti àná tí mo ti ń rò, torí kíní táwọn wò tẹ́lẹ̀ ni pé irú nǹkan bí ò lè délẹ̀ Yorùbá, pé etí lobìnrin fi ń gbọ́ ohùn orò. Ó ti wá dé báyìí. Eré bí ó ṣe jẹ́ pé àṣemọ wọn ni wọ́n ti ṣe èyí tí ò ní ṣẹlẹ̀ mọ́ ẹlọ́kùn tá a sá. Èmi ò ń jẹ́ onímọ̀ nípa ètò ààbò, ṣùgbọ́n látàná Mo ń wo àwọn nǹkan táwọn èèyàn kan, èmi náà ṣe àwọn iṣẹ́ kan. Lára àwọn nǹkan tí mo rí tí ó jẹ́ ibi tí a ti kùnà, alákọ̀ọ́kọ́ ni ìkùnà àti àìbìkítà ìjọba. Ẹlẹ́ẹ̀kejì ni ìlẹ̀dí àpòpọ̀ àwọn ará ìlú pẹ̀lú àwọn ọ̀daràn. Àwọn tí wọ́n nímọ̀ nípa ètò ààbò káàkiri, mo wo nǹkan táwọn kan sọ, mo bá àwọn kan sọ̀rọ̀. Wọ́n ní inú Old Ọ̀yọ́ National Park yìí, inú igbó yìí tí àwọn agbésùmọ̀mí kan wà yìí, wọ́n ní kò ṣàì ní í ṣe pẹ̀lú ìwakùsà lọ́nà àìtọ́, that's illegal mining, pé gbogbo àwọn criminal activities yìí wọ́n fara pẹ́ra. Kí ni àwọn ọ̀nà àbáyọ tèmi ń rò ní ìwọ̀nba ráńpẹ́ tèmi? Àkọ́kọ́, anything tó bá ń ṣẹlẹ̀ nílùú, ìjọba láti ẹ̀ kọ́kọ́ bú ná, ìjọba lákọ̀ọ́kọ́ bù so ná, ìjọba lákọ̀ọ́kọ́ tiẹ̀ kí gbàjarè lọ́ọ́ bá ná, àti federal government àti state government. Lára àṣìṣe tí wọ́n ṣe, lára mistake wọn àbí lára failure of government ni wípé ní Nàìjíríà yìí, àyè dẹ́lẹ̀ dolè tó lè bá ti dé lọ́jọ́ tó lè bá ti wọ yàrá ni wọ́n ṣẹ̀ wá ní ẹjá lọ ra CCTV, ẹjá lọ ra àdá, ẹjá lọ ra ọ̀bẹ, ẹjá lọ ra àwọn tí wọ́n ń patrol, àwọn ọlọ́dẹ láti Ìbàràpá méjèèjì, àwọn Àmọ̀tẹ́kùn kankan ní ìsìn tí wọ́n ń patrol yìí. Kò jẹ́ kó jẹ́ pé ìgbà since tí tó ṣẹlẹ̀ last yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti kọlu níbi Old Ọ̀yọ́ National Park yẹn, we should have these people come out patrol bẹ̀ regularly. Kò yẹ kó jẹ́ gbà tí wọ́n bá tó kidnap láṣẹ máa ní. So response system la fi ṣe instead of prevention. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe rí àwọn Àmọ̀tẹ́kùn, a kàn lè máa fowókọ pè wọ́n lẹ́nu lásán. Ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan níbi táwọn Àmọ̀tẹ́kùn bá wà, wọ́n ní láti ró wọn lágbára. Owó wọn, salary wọn gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀ tí ó yẹ yín. Salary wọn gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀, wọ́n gbọ́dọ̀ ró wọn lágbára, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa train wọn láti rí pé èyí tí ó bá jẹ́ kọ̀lọ̀rọ̀ sínú wọn kí wọ́n yọ. Bó ṣe jẹ́ pé kọ̀lọ̀rọ̀ sí nínú ọlọ́pàá náà wọ́n yọ. Then state police, ìyún ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí ẹ̀ láwọn ilé ìgbìmọ̀ wa. Ó yẹ kó yá kankan kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tiẹ̀ lè mójútó àwọn ẹnu ìloro ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n wà ní láti sowọ́pọ̀, torí when you share boundary, tá a bá share ẹnu ìloro pẹ̀lú ìpínlẹ̀ míì, tí ìpínlẹ̀ kan bá ń ṣiṣẹ́, tí ìpínlẹ̀ kan ò bá ṣiṣẹ́, wọ́n kò bára wọn. These are some of the issues tèmi rí. Then finally, àwọn èèyàn náà, torí gbogbo ẹ̀ náà lè máa sọ ìjọba, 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 táwọ́ àwọn èèyàn wa ó wà lọ́wọ́ wa o. Àwọn baálẹ̀ kan, àwọn olórí ìlú kan, àwọn ọba kan tá a bá nírú wọn tó jẹ́ pé àwọn awakùsà yìí ń kówó wá fún irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò ní lè gbàgbó dẹ́kun, wọn ò ní lè fẹjọ́ wọn sùn jọba, wọn ò ní lè ṣe kinní. Lẹ́yìn yẹn, àwọn èèyàn náà, everywhere tẹ́ bá di tí wọ́n ń kidnap, wọ́n máa pariwo Fúlàní, Fúlàní, wọ́n máa pariwo kinní. Ẹ má jẹ́ ń parọ́ tàn yìí, ó lọ́wọ́ Yorùbá náà nú. Tó bá jẹ́lẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o. Àlejò èé máa dìyẹ dúdú nú àwo o. Èló ni wọ́n dẹ̀ fún wọn? 20,000, 30,000, gbà bíi tí wọ́n bá ti fún wọn. Àwọn ni wọ́n máa ṣalamí, àwọn ni wọ́n máa fún wọn níbi tí wọ́n máa ti sìn, àwọn ni wọ́n máa bá wọn róúnjẹ lọ sínú igbó. Tẹ́ rò pé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gan, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gan. A sì ní yé sọ̀rọ̀ lórí ẹ̀, a ní yé sọ̀rọ̀ lórí ẹ̀. Irọ́ ilẹ̀ Yorùbá, ìgbésùnmọ̀mí ò ṣe nǹkan tó gbọ́dọ̀ dúró nílẹ̀ Yorùbá rárá. Etí lobìnrin fi ń gbọ́hùn orò.
Ó náà lẹ ti gbọ́ yẹn mi nílé. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí? Nítorí as of this point, I don't even know what to say again because I'm just. Kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Kọ́lọ́run fi ìṣọ́ rẹ̀ kó fi ṣọ́ wa. It is well.
Àbí kí láti wá ṣe báyìí? Àwọn ẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ṣe mọ ibi tí ìdílé bàbá tán gé orí wọn fíw báyìí, Mr. Michael, Ọlọ́run ló mọ ibi tí táwọn family wọn. Náà ní sọ wọ́n gé orí bàbá bàbá wọn bàbá, body yẹn ti máa wà ń bẹ́ẹ̀ báyẹn, ti máa wà rotten tàbí kán kàn ṣe jàlàjàlà bó bá ṣe wù wọ́n. Wọn ò tún ní lè rọ opportunity láti rí. Hey, Olúwa. Àfi sùúrù, kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ wo, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.